Káàsán, ẹ kálẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín Lẹ́díkẹ́ Ìfẹ́ Olúwaṣọ. Ẹ tún wo ibi tá tún já sí lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí. Ẹ ó lẹ́sìkẹ́ báyìí o, Dúpẹ́ tún ni o. Ah, ó lẹ́tìkẹ́ òun àtàwọn kánkọ̀sí ẹ̀. Ẹnu mi kọ́ lẹ máa ti gbọ́. Ẹ wá gbọ́ irú tú tí wọ́n ń pa. Ẹ wá gbọ́ ohun tí Dúpẹ́ Onítìrí, opó, ẹni tó ń fi opó tó fi yangàn, ẹni tó ń fi opó proud, á ṣí èrè ẹ̀dá tí òun ètò kàn nínú ọ̀rọ̀ ayé ara ẹ̀. Ẹ wá gbọ́ ohun tó tún ṣe o. Ẹnu mi kọ́ lẹ́ẹ̀ tí gbélé. Ẹ bá ń gbójú ayọ̀ sókè, ẹ bá ń gbọ́.
Àwọn ọ̀rọ̀ tí Dúpẹ́ Onídìrí àbí àwọn ikọ̀ rẹ̀ tí wọ́n bá sọ mọ́, torí pé mo ti rí wọn gẹ́gẹ́ bí aláìní kan ṣe.
Aláìní làákàyè.
Mo ti rí wọn gẹ́gẹ́ bí ọmọ òòjọ́ tí ké lọ́jí kú lọ́jọ́ súná. Mo ti rí wọn gẹ́gẹ́ bí àgbébọ̀ adìẹ. Mo ti rí wọn gẹ́gẹ́ bí awó tí ò ní nǹkan kan tó fẹ́ dà fólówó ẹ̀. Mo rí wọn gẹ́gẹ́ bí ọ̀bọ tí ò ṣe ń tọ́bọ̀ fi sẹ̀san oore ju pé kó ya olówó rẹ̀ láṣọ lọ. Bí mo ṣe rí wọn nu. Àmọ́ ìyá àgbà náà lẹ́bọ̀ lẹ́ni wípé ọmọ tá ń na bàbá tá ń nà ìyá rẹ̀ lójú ẹ̀ tó sì kúrò ńbẹ̀ tí ò ṣe nǹkan kan, irú ọmọ bẹ́ẹ̀
Ọmọ burúkú ni.
wọ́n na òun náà
Ọmọ kọ́mọ nírú ọmọ bẹ́ẹ̀.
lójú àwọn ọmọ rẹ̀, táwọn ọmọ rẹ̀ náà ó sì fi í lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n sọ̀kè sórí òrùlé bàbá rẹ̀, oní òsè ń tọ́kàn ọ́, kò sí wá ní kàn ọ́ tó o bá jọmọ ọkọ tòótọ́, àfi kọ́ kàn ọ́, àfi kọ́ jà fitafita ń bẹ̀. Ìdí nu tí mo fi fẹ́ fa àwọn èsì sí àwọn ọ̀rọ̀ kan tó jà rìnrìn lórí ayélujára tí àwọn ikọ̀ Dúpẹ́ Onídìrí, pàápàá jùlọ olórí kò lọ títí.
Hey, ṣé báwọn sì ń sọ̀rọ̀?
Olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ pẹ̀lú bàbá wa Professor
Tí mo rò bíyè wọ́n ti ṣí, wọ́n ti wà alright.
Àmọ́ àwọn àgbà bọ̀, wọ́n ní pé ẹnu oníkàn láti gbọ́ pọ̀n. Kí ló ń pè ní ikàn?
Ọlọ́run bá mi dáwọ́ lé wọn ò tó lábí amọ̀ ni wọ́n.
Ikàn là ń pè ní Carrot. Bẹ́ẹ̀ yẹn bá mú carrot sẹ́nu tí ń jẹ carrot yẹn pé yóò dún kàn kàn ń làwọn Yorùbá fi ní ẹnu oníkàn, ẹnu oníkàn là á ti gbọ́ pọ̀n. Nǹkan sọ tí sì máa fèsì sí, mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá ó gbọ́ díẹ̀ ń bẹ̀. Tẹ́ bá ti wá gbọ́ èsì tí màá fọ̀, kì í ṣèsì tó pọ̀ jù, torí ní fẹ́ gbà yín lákòókò lórí asán. Mo kàn fẹ́ tẹ́ ẹ bá ní adákẹ́ ká má sọ̀rọ̀ sí gbogbo ń tẹ́ bá sọ, bí ìgbà tẹ́ à ń encourage wọn ni. Ẹ já dáta sara fásara, ká dáta sàràn fásàràn. Ẹ jẹ́ àsọfọ́ máa lè pé tá a bá ní aka irú inú ẹrú ọ bàjẹ́. Ẹ bàbá ní tá a bá ní adákẹ́ ká má sọ̀rọ̀, tá a bá ní á fi wèrè lẹ̀ kó sòkú ìyá ẹ̀ bó bá ṣe wù ú, ó lè sùn jẹ.
Òun ò ní jẹ́ agbádùn.
Bó bá sì sòkú ìyá ẹ̀, ọ̀hùn ọ̀hùn rẹ̀ ò ní jẹ́ agbádùn gbogbo àdúgbò.
Bẹ́ẹ̀ ni.
Ìdínà táwa ò fi ní dákẹ́, ká fọwọ́ lẹ́rán, ká máa wò wọ́n, ká máa sọ̀kò sórí àpèrè baba ńlá tíá, kí a máa sọ òkú ọ̀rọ̀ sáwọn bàbá táwa ń wò níwájú. Torí náà ńkọ́, ẹ máa bá ń ká lọ, bí ń sì máa plé nǹkan náà. Ẹ wò ó, ẹ wá nǹkan fìdílé.
Ẹ fìdílé nǹkan.
Àbí kẹ́ Nǹkan yóò ṣe máa lọ ní sẹrẹrẹrẹ wẹrẹrẹrẹ.
Àbúrò ò ní ṣe yín tilétilé. Ẹ kú ohun àkú àkú.
Ń bọ̀ o.
Àkú ìrìn àjò yìí o. A ní kú sọ́nà bí èéfín láṣẹ Olódùmarè. Mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi nínú ilé agodo. A kú ojúmọ́ o, a kú ọ̀sẹ̀ tuntun o, a dẹ̀ kú ayọ̀ àti ìdùnnú. Orílẹ̀-èdè wa kò ní sú gbogbo wa, kò ní rẹ̀ wá.
Àwọn wèrè orílẹ̀-èdè wèrè wo lẹ́gbàá?
Ọba ẹnì kọ̀ọ̀kan nínú wa
Àwọn olóko.
Òkè òkè lẹ́mú sí o, òkè òkè la ó máa lọ. Aburú ò ní ṣe wá, ojú ò ní tì wá, gbogbo ìlàkàkà wa kò ní já sásán. Ọlọ́run ọba ẹlẹ́san aṣọ wa lẹ́san tó dáa.
Ó di dandan kó tiẹ̀ san yín lẹ́san.
Èdùmàrè á tún gbogbo wa ṣe lágbára Ọlọ́run ọba, torí ènìyàn kì í wà kó má kù síbì kan. Alágbára Ọlọ́run, gbogbo ibi tá a kù sí, Ọlọ́run á bá wa ṣe, á rọ̀ wá lọ́wọ́, á tì wá lẹ́yìn. Ojú òní ti gbogbo wa. Mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi, ẹ kú àìsàn.
Yóò dára fún gbogbo yín o láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo àwọn ọmọ aládé o. Mo kí wa káàkiri gbogbo orílẹ̀-èdè, gbogbo ibi tí ẹnì kọ̀ọ̀kan wá wà. Mo kí wa kú ojúmọ́, mo kí wa káàárọ̀, káàsán, mo kí wa káalẹ́. Mo kí gbogbo wa pé a kú ọ̀sẹ̀ tuntun o.
Àwọn olórí burúkú, iye gbogbo wọn ti ra Dúpẹ́ ti finish ayé wọn.
Ajé á tó wa lẹ́nu, ajé ajé. Nígbà tá a bá jẹ ajé tán, ajé á tún ṣẹ́kù sílé wa.
Ó gba làákàyè wọn, gbé tọpọlọ ikú síbẹ̀.
A kú ọ̀sẹ̀ tuntun yìí. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá wa tẹ́ wà lórí agbágbé. Ẹ kú iṣẹ́ ìran o, ẹ kú iṣẹ́ ayé wa.
Ẹ kò sẹ́ni tó dùn mí fún gbogbo wọn bí ó ṣe kò lọ títí.
Rẹ̀ wá.
Kò lọ títí ló dùn mí fún jù.
Ẹ̀yin tẹ́ wà lórí comment section. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀bẹ̀ o, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ náà ni pé afẹ́kẹ́ bá wa share ètò torí Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi tẹ́ wà lórí comment section, bá wa share ètò yìí. Bẹ́ẹ̀ ṣe ń bá wa share yẹn, ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like. Bẹ́ẹ̀ ṣe ń bá wa tẹ love, tẹ́ ń bá wa tẹ like yẹn, ire àti ayọ̀ lẹ̀ ń wọlé yẹn o. Ìdùnnú àtoríire ló ń wọlé wá bá yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa pín in, ẹ bá wa máa tẹ love tó wà ní ọwọ́ òsì yẹn. Ẹ má dáwọ́ dúró rárá. Ẹ jẹ́ ká jọ máa ro bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run á ṣàánú wa. Ojú òní ti gbogbo wa. Ìrìn àjò tá a jọ bẹ̀rẹ̀ yìí, gbogbo wa pátápátá, nǹkan kò ní ṣẹ̀mí ẹnikẹ́ni wa. A jọ máa débi ìfọ̀kànbalẹ̀ wa yìí náà ni. Torí a ti jọ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, a lè padà sẹ́yìn mọ́. Ìkóríta tá a ti ẹ̀jọ́ dé yìí, ó ti lápẹẹrẹ. Ẹ̀yin náà ẹ wọ̀ tó kẹ́ ẹ wò sí. Bẹ́ẹ̀ bá wò kúrò lọ, ẹ̀yin gan ẹ mọ̀ wípé iṣẹ́ òmìnira ó ti kọjá yẹ̀yẹ́.
Àbẹ́ẹ̀rí.
Iṣẹ́ òmìnira ó ti kọjá ohun tá a pè é.
Àwọn dìndìnrìn. Ó kọjá bẹ́ẹ̀, iṣẹ́ òmìnira, iṣẹ́ ránni lẹ́wọ̀n.
Ó ti kọjá bá a ṣe rò ó, ó ti jù bẹ́ẹ̀ báyìí. Torí ẹ̀ mo bẹ̀ gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá wa, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like. Mo kí gbogbo wa, dára fún ọjọ́ òní tiwa o. A ò ní pasán wa, àní rasán, a ní kúlẹ̀ sébùté òfo. Ọkàn wa balẹ̀ lágbára Ọlọ́run ọba. Mo kí gbogbo ọmọ aládé káàkiri gbogbo ibi tí ẹnì kọ̀ọ̀kan wá wà o. Mo kí wa pé àkúdédé àkókò yìí, ẹ bá wa máa tẹ love yẹn, kẹ́ máa bá wa tẹ like.
Sọ̀ńtọ́ sọ orí ẹ̀ burú ni.
Orí ẹ̀ burú bí eégún tí léwéré ní jàre pàdí mi.
Mo dẹ̀ lérò pé ẹ̀yin tèmi, gbogbo ẹ̀yin olólùfẹ́ òmìnira, mo lérò pé ẹ ti ń ṣe é, yóò dára fún yín. Ẹ bá wa share ètò yìí, ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like,
Ẹ̀yin ọmọ kọlẹ̀ Yorùbá, ẹ máa bá wa share bó ṣe ń sọ yẹn.
Ẹ máa respond.
Nítorí wọ́n máa gba lẹ́tà wọn, ó máa kọjá bẹ́ẹ̀.
Ẹ̀yin náà máa send message.
Wọ́n máa gbèsè ọ̀rọ̀ wọn lódìdí.
Eléyìí ló máa fún wa ní
Àyàyà láyà wọn á já.
Àwọn èèyàn wa tá a jọ wà níbí, a jọ ń bára wa sọ̀rọ̀ ní one on one. Bẹ́ẹ̀ ṣe ń tẹ́yìn, ó máa dàbí ìgbà tó jẹ́ pé a jọ ń ríra wa ní one on one ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá. Ọwọ́ tẹ́ wá fi ń tẹ love yẹn, tẹ́ fi ń tẹ like, tẹ́ fi ń share ètò yìí, ẹ ní fọwọ́ yẹn gbọ́mọ sí o. Aburú ò ní
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi share, tẹ́ ẹ subscribe sí YouTube mi, àìní fọwọ́ yín gbọ́mọ sí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi share, tẹ́ ẹ wo program mi, ojú yóò ní fọ́, àbúrò ní ṣẹlẹ̀ sí yín.
Ire, ayọ̀ àti
Gbogbo ẹ̀yin alátìlẹyìn Lady K Olúwaṣọ, ẹ̀ ní pàdánù.
Arábìnrin tó fẹ́ rí àbí ẹ gbé ọ sépè ní.
Ọwọ́ yín ò ní wọ sàárè Ibi ò ní ṣẹlẹ̀ sí yín o.
Wọ́n fàsìkò wá ṣòfò màdàkà yìí.
Àkókò ayé ara ẹ̀ ló fi ṣòfò, ẹ fọwọ́dọ̀ ẹ̀ síwájú.
Àmì mọ́ sàmì èèyàn.
Mo kí gbogbo wa pátápátá.
Gbogbo ọmọ Yorùbá tòótọ́.
Yóò dára fún wa.
Ẹrù tá fún ẹ tábíàmì yìí máa ní gbé wá ká gbogbo ẹ̀yin olólùfẹ́ olóyè Sunday Adisa Adéyẹmọ, ẹ̀yin olólùfẹ́ olóyè Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè.
Mo kí gbogbo àwọn bàbá àtàwọn màmá wa káàkiri gbogbo orí Mo kí wọn pé wọ́n kú dédé àkókò yìí o. Gbogbo ìkànnì tá a fi ń sọ̀rọ̀ wọn aládé. Mo kí wọn pé wọ́n kú iṣẹ́, wọ́n kú iṣẹ́ ìlú o.
Ẹrù tí abiyamọ kì í tú wọn ní gbé wá ká yín mọ́lẹ̀ o.
Yóò dára fún gbogbo wọn pátápátá.
Àlùbáríkà àwọn tó lódùmarè kólé ayé lé lọ́wọ́.
Gbogbo àwọn bàbá, gbogbo àwọn màmá tí wọ́n bá wa rìnrìn àjò yìí, tí wọ́n ń gbé ohùn ságbègbè káàkiri gbogbo orí ìkànnì. A kí yín wípé ẹ kú iṣẹ́ ìfẹ́, ẹ kú ìfẹ́ orílẹ̀-èdè o, ẹ kú orí ọ̀fẹ́. Mo kí gbogbo wa wípé a kú ìfẹ́ ìlú o, a kú ìfẹ́ ayé wa, yóò dára fún wa lágbára Ọlọ́run wa.
Jẹ́ ìjòkó.
Gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi, kọ́kọ́ ò ní ṣe yín o.
Mental disorder.
Ọlọ́run Olódùmarè a máa bá wa fún yín ní okun àti agbára.
Wọ́n suffer from psychiatric disorder.
Kò ní sú yín, kò sì ní rẹ̀ yín láṣẹ Èdùmàrè.
Wọ́n pọ̀ o. Fẹ́ kẹ́ ẹ gbọ́.
Ọgbọ́n Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run, òye Ọlọ́run kò wá ní dágbére fún yín. Wọ́n ní níre níre báyìí la máa ń sọ̀rọ̀ àtàrẹ. Níre níre lọ̀rọ̀ yín máa máa já sí tilétilé tọmọtọmọ. Nǹkan kò ní ṣẹ̀mí yín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin kan tẹ́ ẹ dúró fún ìrìn àjò òmìnira. A dúpẹ́ lórí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá tẹ́ ẹ ń volunteer ara yín. A dúpẹ́ lórí gbogbo ẹ̀yin tó wù láti wá pẹ̀lú wa lórí ètò yìí, láti wá máa gbé ohùn sáfẹ́fẹ́. A dúpẹ́ pé ẹ ń fi.
Torí wípé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, nígbà tá a wà nílùú Nàìjíríà, a máa ronú tara wa nìkan.
Wọn sí Nàìjíríà mọ́ báyìí o.
Ṣùgbọ́n mo rí pé nígbà tí ìrìn àjò yìí ti débi tó dé yìí ní ìsìn, gbogbo àwọn aládé a ti wá gbà báyìí, a ti wá mọ̀ báyìí, a ní ọ̀nà míì lẹ́yìn wípé lẹ́yìn Ọlọ́run ọba, ìran wa làkọ́kọ́.
Tó ti gba Yorùbá nation.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ tọ́lọ́run dá padà sáàrin wa, fún ìbálò tá a fi ẹ̀gbin bára wa lò pẹ̀lú ọkàn ìfẹ́.
Àwọn wèrè. Nígbà wálé àní ti padà sáàrin wọn.
Torí tí ọba sì fẹ́ ń bẹ̀, èmi ò ní lè tolerate yín, ẹ̀yin náà ò ní lè tolerate mi.
Ẹ̀yin tó kú, ẹjọ́ padà sáàrin wọn.
Ṣùgbọ́n torí pé a ti jọ nífẹ̀ẹ́ ara wa, a ti gbà pọ́ ọmọ ìyá ni wá, a ti gbà pọ́ ọmọ bàbá ni wá, torí díẹ̀ la ṣe lè tolerate ara wa.
Kí wèrè yín lè pọ̀ títì.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ìfẹ́ yẹn padà. Ẹ iná ìfẹ́ yẹn tó wá ń jó yìí kò wá ní kú láéláé. A kí Ọlọ́run Olódùmarè, a kí Ọlọ́run àwọn baba ńlá wa, a kí Olódùmarè, a kí arúgbó ọjọ́, a kí àdàbà
Sórí obìnrin dàrú ni, sí ò lè sọ tó fẹ́ sọ ni.
Ọba tí ò ṣe é pa, ọba tí ò ṣe é mú, ọba tí ò ṣe é kó ẹnìkan ṣoṣo tó ti ń bẹ kí ayé tó
Wọ́n fàsìkò wá sọ̀fọ̀ ara àrùn ọpọlọ tán ní náà nìyẹn o.
Àwọn ọ̀dẹ̀.
máa bẹ, Ọlọ́run tó ń bẹ lọ́wọ́lọ́wọ́, a gbé yín ga o, bàbá ẹ ṣé.
Nǹkan tí Dúpẹ́ fi kó wọn lọ́pọlọ lọ nìyẹn.
Oyin Olúwa lógo Jèhófà o.
Ṣé ẹ gbọ́ wèrè?
Ẹ̀rọ àwọn ọ̀dẹ̀.
Ọba tó pa wá mọ́ nínú ewu ayé.
Aláìní làákàyè obìnrin.
Àyìn Ọlọ́run lógo Jèhófà o. Ọba tó pa wá mọ́ nínú ewu ìgbà gbogbo. Àyìn Ọlọ́run lógo. Ọlọ́run tó ń pa ìran ọmọ aládé mọ́ káàkiri gbogbo ibi tí ẹnì kọ̀ọ̀kan wá wà. Ọlọ́run tí ò jẹ́ káburú ṣẹnikẹ́ni wa, yin Ọlọ́run lógo. Adá gbogbo ọpẹ́ àti ìyìn padà fún Olódùmarè fún oore tó ṣe fún àwọn ọmọ aládé, fún àánú ẹ̀ lórí wa, fún ìfẹ́ ẹ̀ lórí ayé wa, fún ìwà láàyè ẹ̀ nínú ayé wa tí ò jẹ́ kójú ó tì wá, tí ò jẹ́ àgbèrè
Gbé Bọ́lá fọwọ́ ẹ. Ẹjọ́ ìpọ̀.
Ojú ti tì yín o.
tí ò jẹ́ kí wọ́n sọ pé à ṣèbí màmá wọn sọ pé òun lè ṣe ni, ṣèbí òun ló ṣe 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 tí ò rí ṣe yẹn.
Wọ́n ṣẹ̀sín.
A dúpẹ́ wípé èrò tọ́ta rò á ó padà dàdé wọn lórí.
Ìyá wọn ti rí ṣe o.
Ìyá wọn ti rí ṣe, wọ́n ti gba Yorùbá nation.
Gbogbo ọjà tí wọ́n tí wọ́n gbé kalẹ̀, ọjà wọn máa padà gbogbo ọgbọ́n tó rò báwọn ní ọgbọ́n yẹn padà da sánmọ́ wọn lọ́wọ́.
Wọ́n ti ná òmìnira nation money.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run òmìnira, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́ tó ń gbé inú màmá wa Mọ́dúpẹ́ Onítìrí. A dúpẹ́ nítorí pé Ọlọ́run òtítọ́ ni màmá wa ń sìn. Ṣé ẹ ti wá rí wípé ọ̀rọ̀ náà ti wá yé gbogbo wa báyìí? Gbogbo wa pátápátá la lè sọ fúnra wa ní ìsìn wípé ta ló ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú.
Àbí?
Hey! Wọ́n ní màmá wa ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú níjọ́sí. Gbogbo wọn jáde. Kété tí wọ́n rí wípé màmá wa jáde, wọ́n ṣetán láti gba ìran ọmọ aládé lẹ̀. Tọ́ rí pé lóòtítọ́ lẹni yìí ṣetán. Torí pé gbogbo ẹni tó bá ti jáde tẹ́lẹ̀, tó bá ti lóun fẹ́ gba ìran ọmọ aládé sílẹ̀, wọ́n máa ń pa wọ́n ni.
Ṣé ẹ gbọ́?
Àwọn ọmọ aládé náà náà máa ń fún lówó o, tó jẹ́ ọmọ àlè akótilétà láàrin wa. Àwọn náà náà máa fún lówó wípé kó lọ pa àwọn tó fẹ́ gbà wọ́n lẹ̀.
Dákọ̀ méjì.
Ṣùgbọ́n wọ́n wá rí i pé lọ́tẹ̀ yìí ó ti bomi rí mọ́ wọn lọ́wọ́. Ọ̀nà tó máa ń gbà ṣe àmọ́ pọ́pọ́lọ wọn dàrú débi pé ọ̀nà kan ṣoṣo tọ́mọ̀ náà ni wípé kí wọ́n pa èèyàn. Àwọn ò ní ọgbọ́n kankan, kò sí ọpọlọ kankan ju pé káwọn pààyàn lọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àkókò yìí kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ lákòókò yìí o. Gbogbo ọgbọ́n tó wù kán gbà, gbogbo ọ̀nà tó wù kán gbà, àkókò yìí kò ṣiṣẹ́ rárá.
Ó ga o.
Torí ẹ̀ lọ ṣe rí wípé nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀, the same style tó máa ń lò náà ni pé ìwọ tó o bá ti jáde, tó o bá ti lè sọ wípé o fẹ́ gba ìran
Ṣẹ́rí ìyá tó ń sọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ̀ wo fídíò yìí.
Àwọn yanjú ẹni.
Tí bá sọ àṣírí ẹ̀ fún yín,
Lákòókò yìí, màmá tiwa ò ṣe é Ìyá yóò ṣe é kàn ló.
ẹ kàn máa lẹ́rìn ni. Ọ̀rọ̀ wọn ti di
Àbáyé ayé sá pamọ́, ọkọ ni ó padà pàyà yín gbẹ̀yìn.
Ọlọ́run ti ṣíwájú Kí wọ́n tó rò rárá, Èdùmàrè ti ṣíwájú wọn.
Ọ̀rọ̀ wọn ti di pé kákọ̀ bá fi catch cruise. Tí yóò bá ti rí nǹkan ṣe, tí yóò kọ́ máa fọ̀rọ̀ wọn lẹ́yìn.
Wọ́n tiẹ̀ tó gbégbèsè, Ọlọ́run ti ṣíwájú wọn.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ìyẹn ni wípé ẹni tí Ọlọ́run gbé dìde lákòókò yìí, Ọlọ́run wípé iṣẹ́ táwọn ẹni ìgbà táwọn ẹni bíi máa ń ṣe ni wípé káwọn parú ẹni bẹ́ẹ̀.
Ètò sọ̀rọ̀.
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ti jù wọ́n lọ, Ọlọ́run ti lọ síwájú wọn, ó ti prepare màmá wa, ó ti tún màmá wa ṣe.
Atẹ́gùn lóyìnbó ti gbọ́pọ̀ lù ẹ̀. Ó ti affect ẹ̀. Ẹ má wá sọ́dọ̀ mi o.
Ó sì ti fi ọgbọ́n Ọlọ́run fún Ọlọ́run fúnra rẹ̀, ó ti mú ọgbọ́n ẹ̀, ó ti fi fún màmá wa. Ṣé ẹ mọ̀ pé Bíbélì sọ wípé ó ní Ọlọ́run mọ àwọn tí ẹ máa pe orúkọ màmá Onítìrí níbẹ̀. Wọ́n láwọn ń lọ sílé Ifẹ̀, àwọn fẹ́ lọ bọ òrìṣà kan ni. Àwọn ọmọ Yorùbá dáwó fún wọn, ṣùgbọ́n yà wá lẹ́nu wípé ńgbà tí wọ́n débẹ̀, ìṣe ni wọ́n lọ, ìṣe ni wọ́n débẹ̀ tó lọ bẹ̀rẹ̀ sí ní ṣe oògùn. Oògùn ni wọ́n lọ ń sà o.
Ẹ má bínú, mo forward
Ṣètùtù.
Ẹ máa gbọ́ o.
Ìgbà tó débẹ̀, orúkọ màmá Onítìrí náà lọ ń dá.
Ṣé ẹ gbọ́ o?
Wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jù wọ́n lọ. Ìkan nínú wọn ní ó tilẹ̀kùn báyìí, ó lọ sùn fúnra rẹ̀. Fúnra rẹ̀ ló tilẹ̀kùn yàrá ẹ̀ o. Gbòòdì láti ìgbà tí wọ́n dé, tí wọ́n padà sí ibùgbé wọn.
Ọba kú.
Ìkan nínú wọn tí Ọlọ́run fi ṣe ètùtù aburú wọn tí wọ́n lọ ṣe.
Ìyó dìrì ní Màdàrí Kánò.
Fúnra rẹ̀ ló tilẹ̀kùn wọnú ilé ẹ̀ lọ tó dẹ̀ lọ
Ṣé kìí ṣe Saheed ọmọ bẹ̀tẹ́ náà wèrè tí fi ń sọ̀rọ̀ yìí?
Lẹ́nu ní pé nígbà tí òkú ẹ̀ ni wọ́n bá nínú ilé yẹn.
Ah! Ọlọ́mọ jẹ́ kú fọ́tayọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n dẹ̀ padà já ilẹ̀kùn wọlé nítorí ló tilẹ̀kùn látẹ̀yìn.
Dúpẹ́ ní Màdàríkà.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n Ọlọ́run ò fún lórí ọ̀fẹ́ láti ṣí ilẹ̀kùn yẹn mọ́. Eléyìí lọ́lọ́run fi
Ṣé ń gbọ́ lẹ́yìn tí wọ́n lo Saheed pa?
Wọn ò tún dá, wọn ò tún sinmi o. Ńgbò tó yá, wọn tó ní ẹ iṣẹ́ ní kí gbogbo àwọn lídà wá búra. Wọ́n rò pé àwọn lè gba ọ̀nà ìbúra mọ́ màmá wa ni, torí wọ́n mọ̀ wípé tí màmá yẹn bá ti búra, bí màmá yẹn bá ṣe ń búra lọ́wọ́ lórí agbágbé, wọ́n ti ní àwọn ohun ibi tí wọ́n fẹ́ máa sà nínú ilé, tó jẹ́ pé tí màmá yẹn bá ti búra yẹn, tó bá wá di bí ọjọ́ kẹta sọ́jọ́ kẹrin, tí aburú bá wá ṣẹlẹ̀ sọ́ta màmá, wọ́n á wá ní à torí pé Onítìrí olóòótọ́ ni ìbúra yẹn ni.
Ìyá ọkàn kú ni. Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀rí pé ìbúra tó wù yẹn ti mú un. Gbogbo wọn bọ́ síta lọ́jọ́ náà lórí Zoom. Wọ́n ní ẹ a máa búra ni, kí màmá wá búra. Wọ́n pè wọ́n láwọn ń pe màmá àwọn kó wá búra. Kí ni màmá fẹ́ búra lé lórí? Ṣé towó tó gbà lọ́wọ́ ìran ọmọládé ni, àbí ti owó Brazil tó ti gbà lọ́wọ́ wa, àbí ti lẹ́tà tí wọ́n gbowó lọ́wọ́ wa, àbí ti sínú fíríjì wọn, àbí tí owó tẹ kó fún wọn pé kó lọ fi ṣoògùn ni wọ́n fẹ́ búra lé lórí pé àwọn ò dalẹ̀ Yorùbá o?
Ṣé ń gbọ́ ẹ bá ṣe wí àtàmọ́ àwé mọ́ tó lè fi confuse àwọn èèyàn?
Lóòótọ́.
Ẹni ẹlẹ́ni dìde wá, wọ́n láwọn fẹ́ ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, àwọn fẹ́ ran
Lóòrùn lọ́wọ́ tí wọ́n rí ṣe fún Abíọ́lá.
àwọn irú àwọn gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Ẹjọ́, kí ló bá búra dé tí wọn bá níwá ìkà, tí ò bá ń ṣe pé ẹni ibi ni wọ́n, tí ò bá ń ṣe pé wọ́n ní olè, tí ò bá ń ṣe pé ẹni ìkà òun ni wọ́n, tí ò bá ń ṣe pé ẹni tó fẹ́ bà tèèyàn jẹ́ ni, kí ló wà nínú movement wípé a fẹ́ bọ́ lóko ẹrú? Kí ni ìbúra ní í ṣe nínú yẹn? Ṣé ẹ mọ̀ wípé ọ̀nà yìí, ìdí tí mo ṣe ń gbé wa padà sẹ́yìn, a ò ní padà sẹ́yìn láṣẹ Olódùmarè.
Ẹ̀yin tẹ́ ti padà, táyé yín ti padà.
Ṣùgbọ́n ìdí tí mo ṣe ń gbé ìran ọmọládé padà sẹ́yìn ni pé Yorùbá ní tọmọdé bá ṣubú á wo wájú.
Táyé yín ti padà sẹ́yìn.
Ó ní tágbàlagbà bá ṣubú á wẹ̀yìn.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀ tí gbọ́ kankan o.
Mo fẹ́ káwọn ọmọládé wo ẹ̀yìn, káwo ibi tá a ti ń bọ̀. Torí àwọn àṣìṣe kéékèèké kan wà tá a ṣe tí
Ẹ̀yẹ ń gbọ́ o.
Ẹ̀yin náà mọ̀ kẹ́ ẹ ṣàṣìṣe.
ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ wípé ibi tí àwọn warrior who warrior ha tí wọ́n ti kó sọ́wọ́ ogun ayé nìyẹn. Òun náà ni wípé gbogbo ẹ̀dákẹ́dá tẹ́ ẹ bá fẹ́ bá rìnrìn àjò, tó bá ti lóun ò trust yín, ẹ̀yin náà ò gbọ́dọ̀ trust ẹ̀. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Èèyàn tẹ́ ẹ fẹ́ bá rìnrìn àjò, tá a láàjọ fẹ́ rin ìrìn àjò, tó o lóò trust mi torí pé o ò nígbàgbọ́ nínú mi, kí ló wá fẹ́ mú mi nígbàgbọ́ nínú ìwọ tí màá fi máa búra fún ẹ?
Ẹ̀yin náà lẹ mọ̀ pé bá kọ́lé wà.
Ibi tí mò ń lọ gangan ni mo dé yìí o. Torí pé tó bá ṣe é ṣe fún ẹ tí wọ́n ò nígbàgbọ́ nínú mi, ta ni ẹ tẹ̀mí àwa nígbàgbọ́ nínú ẹ? Níwọ̀n ìgbà tó o bá ti nígbàgbọ́ nínú mi, kò yẹ kémi náà nígbàgbọ́ nínú ẹ nìyẹn. Torí wípé nǹkan tó o bá ní ló máa fún ẹnì. Ìwọ tó o bá ní problem wípé o ò nígbàgbọ́ nínú èèyàn, ó mì wípé wọ́n gangan ẹni ibi ni ẹ́. Torí pé tó o bá kí ń ṣe ẹni ibi, wàá nígbàgbọ́ nínú ẹni. Ó kàn lè má, ó lè má gba ẹni. Ọlọ́run sọ wípé ká jọ wà nínú ìrẹ́pọ̀. Ṣùgbọ́n tó o bá wá gba ẹni yẹn gbọ́, ìwọ tó o bá wá gba ènìyàn gan gbọ́, báwo ló ṣe fẹ́ gbọ́ Ọlọ́run gbọ́? Nígbà tí màmá wa jáde wá tí wọ́n sọ wípé ọ̀nà wà tá a fi lè bọ́ lọ́wọ́ oko ẹrú, ọ̀nà wà tá a fi lè padà gẹ́gẹ́ bí ọmọ aládé, ọ̀nà wà tá a máa gbà tá a fi máa padà sí orísun wa.
Ẹ̀ẹ́dẹ̀ gbá kẹ́ máa lọ.
Mo dúpẹ́ Onítìrí gbọ́. Báwo la ṣe fẹ́ débi tá a dé lónìí?
Wàhálà yín pọ̀ o.
Òun ló ṣe jẹ́ wípé
Àbẹ́ẹ̀ rí bí Dúpẹ́ bí adé o.
Ó gbé wọn lọ́gbà wèrè lọ́gbà ẹ̀wọ̀n.
Lóòótọ́ ènìyàn ìkà pọ̀ láyé, ṣùgbọ́n bí ènìyàn ìkà ṣe pọ̀ tó, kò sígbà tí ènìyàn ìkà bá jáde wá, tá a bá ṣọ́ dáadáa nínú ìsọ̀rọ̀ sí ènìyàn ìkà, ẹ máa rí níbẹ̀. Torí ẹ rí pé gbogbo ìgbà lọ́jọ́ ayé ẹ̀, irọ́ ló bá dé. Gẹ́gẹ́ bí Stephen ṣe ń purọ́, Stephen bó ṣe máa ń purọ́ nìyẹn. Akíntólè, ẹ rí pé Oṣù 3 mi ò gbọ́rú ẹ̀ rí. Ńgbà tó tún yá, ó tún dé, ó ní ká tún lọ join àwọn kan. A tún kóra wa tẹ̀lé, a tún lọ join àwọn yẹn. Nígbà tó tún yá, ó tún lóun fẹ́ step aside. Òun ò fẹ́ ṣe olórí ìlànà mọ́, òun fẹ́ fa Akin
Sẹ́yìn gbọ́ o.
Àtótónu story story. Bí Dúpẹ́ náà ṣe máa ń repeat story, repeat story, repeat story.
Ṣé ń gbọ́?
Ó dẹ̀ gbé ẹ̀mí yẹn wọnú àwọn ọmọ Yorùbá tó tẹ̀lé.
Mi lọ́wọ́ lórí agbágbé. Ó tún fa igbákejì ẹ̀, Ọlọ́run bẹ ọrùn eékú yẹn, ó fà yẹn.
Adéníran.
Wájú Adédìran.
Adéníran, Adéníran.
Adéníran.
Yóò dára fún yín. Ó fa Adéníran kalẹ̀, ó níyẹn ló máa máa ṣe aṣíwájú ìlànà. Ìyẹn náà rò wípé ó fà wọ́n sílẹ̀. Fífà yẹn tó fà yẹn sílẹ̀, àṣọ ó fà á sílẹ̀ torí pé kó lè lọ jókòó, kó lọ dúró bí defend.
Máa repeat. Bí Dúpẹ́ bá bọ́ta, ọmọ aládé ni wá.
Kó lè rojú máa gbà ní.
Àwa ni kíní kan kíní kan kíní kan, ọ̀rọ̀ kan ṣoṣo.
Kì í ṣe kó fa Adéníran
Ẹ wo bí ìyá Yorùbá yìí tẹ̀ náà ṣe padà sẹ́yìn.
Pé kó ṣaṣíwájú ìlànà.
Ẹ wo bó ṣe ń wojú àtẹ̀yìnwá àtẹ̀yìnwá àtẹ̀yìnwá, ọ̀rọ̀ tí ò lórí tí ò ní rù.
Aṣíwájú ní gbogbo owó ṣe gba ọ̀dọ̀ òun wọlé.
Ọ̀rọ̀ rírò. Anyway, ó máa tó sọ gbogbo yẹn tá máa go straight to the point.
Ìyẹn ló ṣe sọ pé kóun fẹ́ sún sẹ́yìn kí Adéníran jẹ́ aṣíwájú ìlànà. Adéníran di aṣíwájú ìlànà. Bàbá yóò jẹ́ kó ṣe é. Ó yá ni Adéníran ṣe ọ̀sẹ̀ kan tí Akíntóyè tó ti bẹ̀rẹ̀ sí ní sun ẹkún kiri torí pé ó lè.
Ẹ wo báyé wọn ṣe bàjẹ́.
Ẹ kúkú gbọ́ tán.
Dúpẹ́ báyé wọn jẹ́.
Ẹ ní gbọ́ tán kẹ̀.
Dúpẹ́ finish ayé wọn.
Ọlọ́run púpọ̀ lórí ẹ̀ tí mo fẹ́ sọ.
Wọ́n kọsẹ̀, wọ́n sọnù, wọ́n ṣìṣe.
Ẹ wo olè ẹ máa gbọ́ lọ.
Ó lè l'Akíntóyè kò dàpọ̀ sólógbò. Ṣé ẹ bá bá èlé fẹ́ràn ṣọ́ ológbò? Tẹ́ ẹ bá fẹ́ràn ṣọ́ ológbò, bẹ́ẹ̀ bá so ológbò mọ́lẹ̀, ológbò ó máa jà raburabu ni. Nígbà tó rí wípé Adéníran jẹ́ aṣíwájú, ó bẹ̀rẹ̀ sí ní ranjú ká, ó bẹ̀rẹ̀ sí ní make phone call. Ó wá rí wípé àwọn èèyàn wá nífẹ̀ẹ́ Adéníran jòun lọ. Torí wípé òótọ́ bá dé, ẹja sọ, èmi ò ń parọ́. Ibi téèyàn ò dẹ̀ sí, Ọlọ́run ń bẹ níbẹ̀. Adéníran ní òótọ́, ẹja gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Lóòótọ́.
Ṣùgbọ́n torí pé ó lọ kó rẹ̀ máwọn ẹni ìkà.
Ṣé mo rí ìdí tó ṣe ń gbé Adéníran mọ́ra padà ń sìn?
Ṣé ń gbọ́ o?
Ọ̀rọ̀ ayé wọn ti dàrú finally. Ó fẹ́ fà lójú mọ́ra padà, ó fẹ́ fà mọ́ra, bóyá wọ́n á tún rí information ẹ̀ lè rí kankan gbọ́.
Meeting báyìí tó sọ fún wa
Òun ló ṣe tún fà mọ́ra, ló ṣe tún gbé mọ́ra o. Ó ń gbé ládìkàbù ní o.
Lọ́jọ́ náà o, ní 2000, ní year 2000. Bàbá yẹn ní sáà mọ ibi tá à ń lọ, nítorí òun rí wípé iṣẹ́ là ń prabulate. Mo fi Ọlọ́run ọba búra, Adéníran sọ lọ́jọ́ náà níbi.
Lóòótọ́.
Ó ní ṣe làwọn ọmọ aládé ń prabulate. Ó nítorí òun náà rí wípé ńgbà tá a sọ̀rọ̀ one pocket, wípé ó yẹ ká ní one purse tí gbogbo owó máa máa lọ. Bàbá yẹn pèdè náà jọ́nà. Bàbá yẹn ní lóòótọ́ ló níyẹn gangan ló kọ́kọ́ jẹ́ kó jẹ́ aṣíwájú nínú gbogbo nǹkan tá à ń ṣe. Ṣùgbọ́n ṣe ni Akíntóyè, tẹ́ ẹ bá wojú Akíntóyè lọ́jọ́.
Ṣé tí yín tó ṣe ń ṣe gbogbo ilé báyìí? Wọ́n fẹ́ fa bàbá wọn ò rí information kan gbọ́ débi tó máa fi move. Ṣé mo pé information tó bá ń gbọ́ lọ́dọ̀ bàbá Akíntóyè tí Adéníran bá fún wọn, òun lọ́wọ́ náà máa fi sáré fò bọ́ta pé àwọn fẹ́ ṣe gbà, àwọn fẹ́ ṣàwo. Wọ́n tún wá wá àwọn tó máa fà lójúmọ́ra, wọn ò rí. Wọ́n tún wá fa bàbá Adéníran padà.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa kí ẹ lè kó lè yé yín dáadáa.
Wọ́n tún wá fa bàbá Adéníran, wọ́n fà á mọ́ra padà kó lè wọ́n máa fún wọn ní information. Bàbá Adéníran ti lulẹ̀ báyé Dúpẹ́ ṣe bàjẹ́, ayé tí wọ́n náà tápa o.
Bí ìgbà téèyàn bá fi rọ́bà tó fi elastic fa aṣọ mọ́ra wọn, tọ́lọ́ ti mọ̀ wípé ọ̀nà tí Adéníran fẹ́ gbà lọ yẹn, ọ̀nà táṣìírí òun máa fi tú ni tóun ò fi ní rówó gbà. Iṣẹ́ lójú ẹ̀ déédéé súnkì wá nínú Zoom lọ́jọ́ náà. Ìgbà tó máa yá, àwọn yíyọ̀ ṣì olórí burúkú ìtọ́pẹ̀lẹ̀ lọ́ọ̀yà ìyẹn ní à wọ́n dà pé bàbá ti jókòó jù ní ìmídẹ́lẹ̀ táwọn yẹn rí bójú ẹ̀ súnkì, wọn ò mọ nǹkan tó bà bàbá wọn nú jẹ́. Àṣé ọ̀rọ̀ tí Adéníran sọ ló mú ìbànújẹ́ bá Akíntóyè lọ́jọ́ náà.
Barrister kínní náà sọ o.
Akíntóyè wọnú ìbànújẹ́ ní lẹ́sẹ̀kẹsẹ̀, ó wọ kómà ìbànújẹ́. Ibẹ̀ ni iyọ̀sí ti dìde tó sọ pé à bóyá ká jẹ́ kí bàbá lọ sinmi, bàbá ti jókòó pẹ́ jù, ṣáàdẹ̀ mọ̀ pé wọ́n ti dàgbà, dókítà wọ́n dẹ̀ ti ní kọ́ máa pẹ́, kọ́ máa relax.
Barrister Janet náà sọ.
Ṣùgbọ́n bá ṣe ń pariwo pé kí Akíntóyè relax, ọpọlọ Akíntóyè ò relax fólè jíjà o. Body ẹ lè máa relax o, ṣùgbọ́n ọpọlọ Akíntóyè ò ever relax fólè jíjà o.
Ṣé ń gbọ́?
Ṣé ń gbọ́ wèrè?
twenty four seven lọpọlọ Akíntóyè ń ronú olè o.
Ọpọlọ wọn ò relax fún ògo ìrìn àjò ayé ọmọ Yorùbá. Ẹ má bínú pé mo fàjà sàsì.
24/7 l'Akíntóyè ń ṣiṣẹ́ fún àwọn Tinubu o.
Ṣé ń gbọ́?
Bí Akíntóyè ṣe ń fi ọwọ́ ọ̀tún gbowó lọ́wọ́ Tinubu, bẹ́ẹ̀ ló ń fi ọwọ́ òsì gba owó lọ́wọ́
Èèyàn tẹ́ ló ń gbowó, Nàìjíríà. Bàbá Akíntóyè, wọn ò ní gbé ẹsẹ̀ kúrò ní Benin Republic o. Wọ́n máa gbé bàbá yẹn ni. Nàìjíríà government máa gbé wọn ni. Wọ́n dẹ̀ ló ń gbowó lọ́wọ́ rẹ̀ pé wèrè làwọn eléyìí.
Àwọn náà ò yàtọ̀ sólógbò àtájá.
Àwọn olùlọ.
Gbogbo ẹni tí ń gbére kù làwọn náà ń gbé. Bó bá jẹ́ èkútélé lẹ gbé dé, wọ́n á gbé. Bó jẹ́ òkú ajá náà gbélé, wọ́n á gbé. Ẹni tí gbére kù ni wọ́n wà available. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, nígbà tí àwọn èèyàn yìí wá bá ẹ, tí wọ́n sọ fún ẹ pé ìrìn àjò tó o fẹ́ rìn yìí o, ọ̀nà táwọn fẹ́ gbé gbà rèé, tí wọ́n fúnra rẹ̀ dẹ̀ mọ̀ wípé o ti ṣiṣẹ́ fọlọ́ṣèlú rí, Ṣé kò yẹ kó o fura?
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀?
Torí awítọ́ ní ìsèyàn kan pè mí, ó ní ẹ kò mọ̀ tẹ́lẹ̀, ó dà, mo gbà bẹ́ẹ̀. Torí ẹ̀ ló ṣe ní máa address ẹ̀.
Olóyè Sunday Igboho ló ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Kò mọ̀ tẹ́lẹ̀.
Ṣé ẹ gbọ́ àwọn olóṣì?
Ṣùgbọ́n gbà tó dẹ̀ padà mọ̀ wípé ẹ̀tàn ló bá dé, nígbà tó padà mọ̀ wípé wọ́n gbé Bello, Àjàní Bello, ajá Bello wá báwọn ní Kútọ́nù, tí ìyẹn sọ pé kó gbé Yorùbá Ṣé kò yẹ kó fura?
Ṣé bàbá àti alájá? Gbogbo tó tara àwọn obìnrin jáde, kò sí tí ó dúró sí ọ́n bẹ́ẹ̀.
Ṣé ọmọ ọdún 2 ni overrated tí ò fi mọ̀ wípé kí kí odidi bàbá ẹni tó ń pè ní bàbá yẹn kó tó lè wá bá ní Kútọ́nù, tó sọ fún pé kó gbé Yorùbá nation kọ́, ṣé kò yẹ kó fura wípé ejò ti lọ́wọ́ nú?
Olóyè Sunday Igboho ló overrated. Ṣé ń gbọ́?
Torí wípé ìwọ tó o bá ti fẹ́ rin ìrìn àjò, ṣé mo pé tí bá ti ń sọ lórí ìkànnì, ìwọ tó o bá ti wà láyé yìí, tó o bá ti rí èèyàn kan ní ìrí wípé kò sí nǹkan tí ò lè gbà lọ́wọ́ ẹ̀, olórí burúkú ni ẹ́.
Ṣé ẹ gbọ́ àwọn wèrè?
Àìmọye nǹkan tẹ́lẹ̀ omi ò lè gbà lọ́wọ́ mi.
Definitely, ẹ̀yin ò ní aláfisùn.
Wọn ní.
Torí pé tí bá
Tàṣe Ẹni ẹ̀
Òun náà ni wọ́n ṣe ń sọ̀rọ̀.
ó bá mi, mi ò ní fi í lẹ̀. Kódà kó jẹ́ ìyá tó bí mi títí tí ìyá mi fi jáde láyé, kọ́lọ́ bá ń fọ̀rùn kẹ́ ó mọ̀ mí.
Wọn ò lẹ́ni tó ń tijú.
Á ní tó bá ti lóun ò ní gbà, kò ní gbà, ẹ má fi lọ. Tó bá ti sọ lẹ́ẹ̀kan, á ní nǹkan tó bá ti kọ́kọ́ sọ yẹn ní kẹ́ ẹ dúró lé.
Torí pé lórí ikú ọmọ ni yín.
Á ní tẹ́ ẹ bá sọ fún olórí pé kó ṣe báyìí, tó bá sọ fún yín pé mi ò ní ṣe, ẹ má dára yín láàmú mọ́. Nǹkan tí ò ní ṣe nítorí kò ní tún rò. Torí àwọn kan máa ń pèdè kan wá ní ẹ àwọn tijú èèyàn kan, kò sí nǹkan tí ò lè gbà lọ́wọ́ àwọn láyéláyé. Àìmọye nǹkan tẹ́yìn ò lè gbà lọ́wọ́ mi o. Torí mi ẹlẹ́dàá tèmi ò ní ní kí n ṣe nǹkan kí n wá nítorí pé mo nífẹ̀ẹ́ ènìyàn kí n kọhùn sí ẹlẹ́dàá mi lẹ́nu, kí n wá nítorí pé kò sí nǹkan tẹ́ni yóò lè gbà lọ́wọ́ mi torí pé ó jẹ́ ẹni yìí.
Toró aláfisùn ni, o sì ní ẹni à ń bẹ̀rù.
Ó máa jẹ́ ẹni yìí fáwọn ọmọ ẹni.
Ṣé ẹ gbọ́?
Hello, wàá jẹ́ ẹni yìí fún ìyàwó àtàwọn ọmọ tiẹ̀. Torí pé gbogbo ògbà láyé yìí tí Ọlọ́run bá ní iṣẹ́ tó fẹ́ rán ẹ, bí Ọlọ́run ṣe fẹ́ rán ẹ níṣẹ́, àwọn tó súnmọ́ ẹ, àwọn náà ní èṣù ní Sàtánì máa lò láti fi crush ẹ lójú ọ̀nà ìrìn àjò yẹn. Ìyẹn ló ṣe láti fura. Bí Ọlọ́run bá rán àwọn ọkùnrin gan níṣẹ́ nígbà míì, bó o bá ṣọ́ra, ìyàwó ẹ̀ ló máa bá ṣẹ́ yẹn jẹ́. Bí Ọlọ́run bá rán ìwọ ìyàwó níṣẹ́, tó o bá ṣọ́ra, ọkọ ló máa bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Torí wàá máa sọ wípé ò fẹ́ kọ̀rọ̀ sí bàbá yín lẹ́nu, wàá lóò fẹ́ kọ̀rọ̀ sí baálé lẹ́nu, torí pé ọkọ ló lórí aya. Ibi tẹ́ ẹ ti jọ bẹ̀rẹ̀, ọkọ ló lórí aya, iṣẹ́ tọ́lọ́run rán ẹ ò ní lè ṣe é. Torí ẹ̀ ló fi jẹ́ wípé àwọn àṣà pé ẹ lágbájá yìí ẹni yìí ni, kò sí nǹkan tí ó lè gbà lọ́wọ́ mi, ẹja mú kúrò nínú ìrìn àjò ayé wa. Torí pé Ọlọ́run ò kì í torí pé òun fẹ́ rán ẹ níṣẹ́ kọ́lọ́run wá sọ pé kó respect ènìyàn ju òun Ọlọ́run lọ. Ògo tó bá jẹ́ tọlọ́run, ẹ má gbé fún ènìyàn. Ẹ má fi èèyàn, ẹ má pọ́n ènìyàn ju Ọlọ́run ọba lọ. Iṣẹ́ tí Ọlọ́run bá rán ẹ, ẹnikẹ́ni tó wù kó wù kó jẹ́ sí ẹ, ẹ̀dákẹ́dá tó wù kẹ́ni yẹn lè jẹ́ sí ẹ, tó bá ní kó o má rin ìrìn àjò yẹn, ọmọ ọmọ ìyá, tètè kọ́kọ́ lọ rò wípé ṣé tó o bá parí ìrìn àjò ẹ láyé, ṣé ẹni tó ní kó o má ṣe yẹn ló máa lọ jí iṣẹ́ ẹ fún? Ṣé ẹni yẹn ló máa account bó o ṣe lò ìrìn àjò ẹ fún? Ṣé ẹni yẹn, without ẹni yẹn, ṣé ò lè ṣe ilé ayé ẹ? Torí pé bẹ́ẹ̀ mi ṣe wà, bẹ́ẹ̀ mi ṣe ronú nìyẹn. Mo máa ń sọ wípé tí n bá jẹ́ ọ̀rẹ́ sí ènìyàn lónìí, mi ò kí ní lákọ̀ọ́kọ́ rẹ̀ yẹn máa lọ títí bí ìgbésí ayé tèmi ṣe rí nìyẹn.
Ṣé ẹ gbọ́ àwọn wèrè?
Torí pé mo mọ̀ wípé Yorùbá ní ogún ọmọdé ò lè ṣeré gbógún ọdún. Mo mọ̀ wípé tá a bá jọjọ́ rẹ lónìí, àkókò kan ń bọ̀ tá à ní jọ́ rẹ, ṣùgbọ́n yóò sọ pé ká jọ́ Torí wípé every step nínú ìrìn àjò ayé lóníkálukú máa máa step up.
Òun náà lẹ́yìn àti ayé ṣe máa padà gbéra yín ṣépè.
Tí n bá dẹ̀ ti step up, ìwọ tó o bá ti step up pẹ̀lú mi, mo jù ẹ́ lẹ̀ nìyẹn. I dey go my own. Bẹ́ẹ̀ mi ṣe ń rìnrìn àjò ayé tèmi nìyẹn.
Motivational speaker o.
Torí ẹ̀, bàbá tó bí mi kọ́ mi wípé tó o bá ń bá èèyàn ṣe, máa fi àyè ìjà sílẹ̀.
Bàbá ẹnìkan kọ́ ló kọ́, ìwé mímọ́ gan náà sọ fún wa.
Bàbá mi ní tó o bá ń bá èèyàn ṣe, fi àyè ìjà sílẹ̀.
Bàbá ò wá kọ bó ṣe ń bọ̀wọ̀ fágbà, béèyàn ṣe ń ní aláfisùn, béèyàn ṣe ń lẹ́ni tó.
Máa tijú.
Lè jà á. Ṣùgbọ́n tó bá lọ báyàn ṣe, tó ò fi àyè ìjà sílẹ̀, tó jẹ́ gbogbo ayé ẹ̀ ló gbé lọ́wọ́ ènìyàn, àwọn èèyàn máa rún ayé ẹ̀ mọ́ ẹ lọ́wọ́, ó dẹ̀ nílè rí nǹkan kan ṣe sí.
Bàbá ẹ̀kọ́ nìyẹn. Òun náà ni Dúpẹ́ ṣe ń ráyè gbogbo yín lọ báyìí.
Nígbà tí overrated, tí bàbá olè yẹn tó wá bá ní Kútọ́nù, tó sọ pé tí wọn bá fílẹ̀, òun ò ní kúrò bẹ́ẹ̀. Gbogbo ọmọ aládé ló rò nígbà náà pé à bàbá rere, bàbá tí ò dúró tí ọmọ tó bí Bàbá tí ò tọ́jú
Bàbá ajé Akíntóyè ní bàbá olè.
Bí bàbá náà ṣe jalè nìyẹn.
ọmọ tó wá fẹ́ tọ́jú ọmọ ọlọ́mọ ẹ̀ tí rí pé lórí irọ́. Bàbá tó fi ọmọ mẹ́rin sílẹ̀ sí ìlú Amẹ́ríkà, tó dà wọ́n lẹ̀ láì sanwó ilé, tó tún mú joint account òun àti ìyàwó, tó withdraw gbogbo owó ọbẹ̀, tó wó ku 46 cent. Lórí mi ò ní rántí Mò ń rántí story yẹn báyìí, mi ò lè gbàgbé láíláí.
Ẹjọ́ yín kọ́.
Tí ìyàwó ẹ̀ wá sọ lórí agbágbé lọ́dọ̀ Ṣọ́yẹ́kóyàwó.
Àlejò yín kọ́ sẹ̀ tí wọ́n ṣe wèrè tó gbé wọn wá sórí social media.
Ó ní 46 cent ni Akíntóyè fi sílẹ̀ fún òun àtọmọ mẹ́rin. Akíntóyè kó gbogbo owó ìyàwó ẹ̀, ó tún jà jẹ́bọ̀ pé kò ṣẹ̀ṣẹ̀ máa jalè, torí ẹ̀ ń sẹ́yìn kan bá wá sọ wípé ẹ àgbàlagbà ló ń dà láàmú. Rárá o, kí Akíntóyè tó dé stage tó dé yìí ló ti ń ja olè o. Ìyàwó tó bímọ fún sọ pé ó ja òun ní olè o. Èmi ò dẹ̀ rò pé èèyàn máa ń dàgbà ṣe wèrè. Àti kékeré ni wèrè ti máa wà lára èèyàn kó tó dàgbà wá di international wèrè, tó fi wá di àgbà yahoo o. Ó ja ìyàwó tó bímọ, tọ́jọ́ bímọ, bí ìyàwó ẹ̀ ní bí ìyáálé ẹ̀ ní àwọn náà jọ mọ̀. Ó ṣàjà lólè, ó ja ìyá yẹn ní olè, ó kó gbogbo owó tó wà ní joint account wọn. Akíntóyè wọn ló form ẹgbẹ́ ní New Jersey. Mi ò lè gbàgbé story náà. Wọ́n ló form ẹgbẹ́ ń gbò yá, àwọn ẹgbẹ́ yẹn láwọn fẹ́ rán lọ sí ilẹ̀ Yorùbá pé kó máa lọlé, kó lè lọ ṣe aṣojú àwọn lọ́hùn. Wọ́n nígbà tákíntóyè máa kúrò ní Amẹ́ríkà, ṣé àmọ́ pé kò ní ṣẹ́ bí náà tẹ́lẹ̀, taxi driver náà ló ń wà.
Wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní tẹ̀lé
Wọ́n ní kò lè máa lọ. Ìyàwó lòun sọ fún pé kí ló fẹ́ lọ ṣe?
Wọ́n ní ni.
Ó ṣàṣọ pé òun fẹ́ lọ jẹ́ àmọ́ pálápá má ṣiṣẹ́ ni olè ló máa ń jà.
Mo lórí burúkú Dúpẹ́ bó ṣe fi wọ́n ní kò tẹ̀ wò tẹ̀ ló wọ́n ní olóhùn ní proof ní tó fi gbé wọ́ọ̀ṣì mi gbà yẹn.
Ìgbà tó máa lọ, ìyàwó ló kó gbogbo tó wà nínú account àwọn. Ó ló fi 46 cent lẹ̀.
Olófo obìnrin.
46 cent yẹn kò tó ìlàjì dọ́là o. Ká sọ pé $1 kéèyàn pín sí méjì, ṣé àmọ́ pé 50 cent nìyẹn? Akíntóyè fi 46 cent lẹ̀ fún ìyàwó àtọmọ mẹ́rin. Akíntóyè dẹ̀ gba Nàìjíríà lọ. Ìyàwó ẹ̀ ní nígbà tó dé Nàìjíríà, ìgbà tí kò ìyàwó ti rò pé ó sanwó ilé kó tó lọ yẹn, ó ṣeé ṣe kó ti lọ gbé ṣò yẹn wálẹ̀. Ṣùgbọ́n àwa táwa ti fetí wa gbọ́, tí memory wa ò dẹ̀ sọnù, ó wà lórí wa dọ̀la. Ìyá yẹn nígbà tóun adénú account, 46 cent lòun bá bẹ̀. Òun ò wá rówó ilé san. Ìgbà tó di oṣù kejì tóun ò rówó ilé san, òun lọ kóòtù. Àwọn tí kóòtù sọ pé ẹ ṣọ́ra wá ní kó máa gbé ní onílé lọ́fẹ̀ẹ́ ni. Ìyá yẹn lòun láti kó ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, òun fi wọ́n há sọ́dọ̀ àwọn family friends. Ìyá yẹn lòun gbé nínú mọ́tò nínú òtútù nílùú New Jersey l'Amẹ́ríkà bí fódìdí 4 months lòun fi ń sunú mọ́tò kóun tó ṣiṣẹ́, kóun tó lè rí owó tóun fi gbalé, kóun tó wá ṣẹ̀ṣẹ̀ lọ́ máa ṣa àwọn ọmọ òun. Akíntóyè tó wà láyé, tó wà láàyè, táwọn ọmọ ẹ̀ ní lọ́sàn-án.
Ẹ wò, ẹ jẹ́ forward gbogbo story tó lórí burúkú yìí.
Yọ.
Ẹ má bínú, mo forward gbogbo story woman yẹn ni, ẹ má bínú.
Ó ti wá yé wa gbangba gbangba pé kì í ṣe Dúpẹ́ Onídìrí nìkan ló lárùn ọpọlọ, kì í ṣe Dúpẹ́ Onídìrí nìkan ń ló ṣe kíni ń ló ti forí gbálẹ̀ nílé ìwẹ̀. Jẹ́ ń bẹ̀rẹ̀ látàwọn point kan tó sọ̀rọ̀ nípa bàbá mi Àdìsá ọmọ Adéyẹmọ. Òun polóyè Sunday Igboho ṣàní overrated, onípolóṣèlú ni. Compare and contrast, gẹ́gẹ́ bí àwọn eléèbó ṣe é sọ. Olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ lè jólóṣèlú ń tòótọ́, léyìí tó lóyè Sunday Igboho ṣà ò sì fi bò olóṣèlú làwọn, àmọ́ wọ́n rí ìyà tí àwọn olóṣèlú àtijọba Fúlàní fi ń jẹ̀ràn Yorùbá, àwọn sì gbé tì, àwọn sì ṣetán láti mú ìran Yorùbá kúrò lóko ìyà, léyìí tán sì ṣiṣẹ́ tọ̀ ọ́. Sọ ọmọ pé Dúpẹ́ Onídìrí èso ní olóṣèlú, ọmọ gbégbá gómìnà lábẹ́ UNP.
Ẹ kò ṣòṣèlú ńgbà yẹn.
Àgẹ́sẹ̀ Babátúndé Rájí Fáṣọlá, ìyẹn ní year two seven, if I'm not mistaken.
Àwọn wèrè. Kò ṣòṣèlú rí tiẹ̀. Ìgbòho nìkan ló ṣe.
Á dáa fún ẹ pàdé mi.
Àbí bẹ́ẹ̀ kọ́, olórí, your brain is 5 meter behind. Ẹ ní ọpọlọ.
Ọpọlọ wọn ti sùn.
Làákàyè yín ó ti sún sẹ́yìn. Ìgbà tí Dúpẹ́ Onídìrí tẹ́ ń claim kọ́lọ́ ń pè é, ànílàmọ̀ ṣàyájọ́ ọjọ́ democracy láfi sọrí Moshood Kashimawo Abiola fún ìbò tá a dì ní 1993 June 12. Kí ló dé tó lo gbogbo agbára wèrè tó ló ń lò yìí ní ìsìn kó o fi dá àlè rẹ tó ń pè lọ́kọ rẹ, kó o fi dá padà sórí ipò? Dúpẹ́ Onídìrí, ọ̀ ń sọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè láì dáa. Ṣé olórí àtàwọn dẹ̀dẹ̀rẹ̀ tẹ́ ẹ jọ kóra yín jọ, ẹ ti gbàgbé ni wípé Dúpẹ́ Onídìrí bẹ Ọmọlúkà wípé kó mú òun lọ sọ́dọ̀ bàbá wa Professor Bánjí Akíntóyè ni?
Ẹ olóṣì, àwọn wèrè àfibiṣó lóore.
Bọ́mọdé bá kọyán alẹ́, àwọn àgbà sì fìtàn balẹ̀.
Wọ́n tó yẹ kó bẹ̀bẹ̀ wọlé ni.
Àmọ́ èmi rí olórí gẹ́gẹ́ bí ẹni tí ò lásọ̀ọ́rẹ́ lórí kọ́, torí bọ́ bá lásọ̀ọ́rẹ́ lórí kọ́ ni kò ní máa sọ̀rọ̀ àlùfàǹsá sí Professor Banji Akíntóyè, débi pé yóò tó wá sọ̀rọ̀ àlùfàǹsá sí bàbá tí alẹ́ Ìbàdàn, bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello.
Mo fọwọ́ di gbogbo bẹ̀yẹn ni, ẹ má bínú o.
Olórí.
Èmi yẹn sórí yẹn ti ń pọ̀ jù ń tèmi.
Ọlọ́run mọ tí ó ṣe sọ̀rọ̀ rẹ, àmọ́ lọ kọ́lẹ̀ àti jẹ́ èèyàn, ọwọ́ Ọlọ́run ló wà o. Àmọ́ ìbọ̀wọ̀ fágbà máa jẹ́ apẹ́ láyé.
Àwọn eléyìí ò lè pẹ́ láyé.
Ọ̀pọ̀ gbà igi tútù a máa wó, tí gbígbẹ á sì dúró gbegede.
Awó gbígbẹ á dúró. Bẹ́ẹ̀ ni.
Inú gbónigi gbígbẹ dúró títí tútù fi wáwé. Gbogbo èrò tí o rò sólóyè Sunday Igboho ṣá, tẹ́ ẹ rò sí Professor Banji Akíntóyè, tẹ́ ẹ tó wá sọ̀rọ̀ bàbá wa Muhyiddin Ajani Bello, bàbá títí ń ṣe wáàsí kí á tó bí bàbá ńlá kú bàbá àti ìyá tó bí ọlọ́mọ, ìyálọ́jà alẹ̀ Ìbàdàn tó bí ọlọ́mọ, lọ rèé béèrè lọ́wọ́ wọn lọ́rùn, béèrè pé ta ni ṣé Muhyiddin Ajani Bello. Tí bàbá Muyideen Ajani Bello bá lọ rèé bọ́lóyè Sunday Igboho wípé Àdìsá ọmọ Adéyẹmọ kò bá mà wù mí
Kò gbé kinní ilẹ̀.
Kó o ṣe gàyànà kọ́mọ Yorùbá fi di ààrẹ, torí pé bàbá yìí fẹ́ràn olóyè Sunday Igboho ṣàdénúdénú ni, kò sì fẹ́ ká jì sọ́fìn ayé, torí pé wọ́n ti rí ntẹ́yìn olórí burúkú yìí, ìyá onídìrí tẹ́ ẹ ti ṣe létò kalẹ̀ fọlóyè Sunday Igboho ṣá.
Máa ṣe o Yorùbá.
Ìfẹ́ tó lóye Sunday Igboho ṣá ní síran Yorùbá náà, ṣé ní tí bàbá ń bá wọn sọ, ṣé wọ́n ṣe ni torí lórí burúkú ara yín. Ò tó wá sọ̀rọ̀ sọ̀rọ̀ owó pé Professor Banji Akíntóyè wọ́n gbowó lẹ́tà Brazil, wọ́n ṣe gbá kan, wọ́n ṣàwo kan. Gbogbo owó òmìnira tí Dúpẹ́ Onídìrí olóbò town council
Olóbò promo.
Níbo ló kó sí?
Olóbò sàrà.
Irọ́ ni Dúpẹ́ Onídìrí fi ta ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. According to the time, bọ́lá ń ṣe rán ó ní á sign 5 million petition, àmọ́ sign ẹ̀, ó ní perégedé báyìí ní United Nations ó pẹ́ wa, àmọ́ sign rẹ̀ ọmọ lé United Nations ọmọ rí nǹkan kan. Dúpẹ́ Onídìrí mà padà kó ìwé wa lọ rèé kó fún àti ń ta súyà àtàgbàdo yíyan. Ìmọ̀ ni.
Ọ̀rọ̀ burúkú.
Sẹ́rí pé.
Àṣẹ wá.
Èpè kọ́, toró o ti ṣépè fáwọn tá a tẹ̀lé olóyè Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè.
So táwa náà bá wọn fún lójú pálí kò lẹ́sẹ̀ nú.
Iná ló jẹ́ mi náà ju ògúlùtù èpè lù ọ́. Bónírèfé bá kọ̀ tó lóun ò fi gbá mọ́. Mo máa ń sọ lọ́pọ̀ ọ̀gbà pé èyí tó ti fílẹ̀ ò ní parun. Tólóyè Sunday Igboho sábà tiẹ̀ wá jí lọ́la. Tani pé níbi táwọn wá bá rìn àjò dé, àwọn ṣe gàyà kí Dúpẹ́ Onídìrí eléri ibú olóbo táǹkàǹsù.
Olóbò promo ti Abíọ́lá.
Elédò pinyìnkìn kọ́ máa bá lọ, ẹ lè meet record ẹ̀ láíláí.
Ẹ bá mi ṣí ẹ̀kú jílẹ̀ kó lọ jù sínú ọ̀sà ìpele díkẹ́ tuntun pàṣọ ní tìrí. Ó pè lólóbò táǹkàṣù, olóbò rí, olóbò pínyìnkì.
Ìgbà tí olóyè Sunday Igboho ṣàtà ń pè ní overrated lẹ́nu yín nìsín, ìgbà tí ń wọ oríṣiríṣi inú igbó kiri pẹ̀lú àwọn ikọ̀ dìgbòlùjà tó dúró tán, tá sacrifice ẹ̀mí ara wọn, àsìkò ara wọn, àtowó ara wọn. Níbo lẹ wà? 20 ọdún tájá ti ń ṣe lé ìgbẹ́mọ̀lọ́bọ̀ wa. Ẹ sọ fún mi, where were you then? Àti Dúpẹ́ Onídìrí àti gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń support rẹ̀ yìí, I want you to bring a picture níbi tẹ́ ẹ ti bá wa ṣe ìpolongo àlàáfíà pé a fẹ́ òmìnira àrán Yorùbá. Ẹ mú fọ́tò àbí fídíò, ẹ bá wa mú un ta.
Àbọ̀ ti rí mú ni.
Bàbá Professor Banji Akíntóyè ṣàdéhùn nígbà tán mọ́lóyè Sunday Igboho ṣàpé àwọn ò ní kú òní Kotonu àfi bíjọba Bẹ̀nẹ̀ tó bá tó fi olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ lẹ̀. Bàbá yìí mà ṣe bẹ́ẹ̀, wọ́n dúró sórí ọ̀rọ̀ tá a sọ.
Wọn jọ wọn mú àlè.
Wọ́n dẹ̀ mẹ́sọ̀ olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ ó jáde nínú àhámọ́.
Tó ń ṣàdéhùn tó ń yẹ.
Bàbá tá ń pè lólè, tá ń pè lóríṣiríṣi ó kọ. Bàbá yìí mà gbé Yorùbá Nation dé number 46 ní UNPO. Search it.
Ẹ jẹ́ mo bí tí Dúpẹ́ gbé ti ní dé.
Ẹjọ́ torí Ọlọ́run, níbo ni Dúpẹ́ Onídìrí ló gbé wa dé?
Nowhere, ògbó adébì kankan. Ẹ̀wọ̀n ló gbé wọn lọ.
You are now celebrating premature success. Ẹ ń sọ fún wa pé a ti wà ní orílẹ̀-èdè yín. Báwa ọmọ Yorùbá a ti wà lómìnira. Dúpẹ́ Onídìrí àti àwọn ikọ̀ òmùgọ̀ tó ń kó kiri. Níbo ni ilé agbára yín?
Ọgbà ẹ̀wọ̀n.
Owó wo lẹ̀ ń ná lórílẹ̀-èdè tẹ́lẹ̀ ti gbà? Ẹ dá lóhùn.
Bribe ẹ̀wọ̀n.
Ẹ má rò pé gbogbo ènìyàn pátápátá ló kú lórí. Gbogbo ènìyàn pátápátá kọ́ ló lè jí amukun mẹ́kọ̀ọ́. Gbogbo wa ò dẹ̀ lè sùn ká kọrí síbì kan náà.
Kò possible.
Ẹ tiẹ̀ jẹ́ wá bi yín léèrè. Kí ló dé tó lóyè Sunday Igboho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè ṣe jẹ́ àdánwò fún yín gan?
Wọ́n jẹ́ ẹ̀fọ́rí àìnísinmi fún wọn.
Kí ló dé pé tó jẹ́ wípé ẹ lè ṣe ìpàdé yín tẹ́ ẹ máa ń ṣe lórí Zoom àtàwọn tẹ́ ẹ máa ń ṣe láì má dárúkọ, láì má tẹnu àbùkù lu olóyè Sunday Igboho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè?
Ọjọ́ tó bá dájọ́ ọjọ́ yẹn ló máa kú. Wọ́n máa rojọ́ wọn sí dájọ́.
Ṣé àwọn gángan làdánwò yín ni? A jẹ́ wípé ẹ máa ń tẹ̀ ń ṣe.
Àtọ́ wọ̀wọ́.
Ẹ ní ọpọlọ.
Ọpọlọ wọn ti dọ̀bálẹ̀.
Ẹ lóye.
Òye wọn ti rá.
Ẹ kúrú ní làákàyè.
Làákàyè wọn ti sùn.
Ọmọdé tó ní tòun bá dàgbà, orí ẹyẹlé lòun ó fi máa jẹka. Orí ẹyẹlé ò ní jẹ́ dàgbà láíláí.
Ó dàgbà tì.
Olórí, Ọlọ́run ọba tó dá mi, tó dá ọ, tó dá bàbá oní tí tó dá bàbá Bánjí Akíntóyè, tó
Bàbá Akíntóyè.
Láíláí tí èpè ọ́ sọ́dọ̀ Toró ti tẹ̀sùn àgbà mọ́lẹ̀.
Èpèrè o. Èpèrè o.
Ó fi bàbá wé oríṣiríṣi nǹkan lẹ́nu rẹ̀, àmọ́ kò lè dùn mí.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ò nírú ẹni ò lè mọ iye ẹni.
Ó lè mọ iye ẹni. Kù lákàyè.
Is an emeritus professor. Inú ìwé Awólọ́wọ̀, ó kọ bàbá yìí ń bẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó tún ní bàbá ò ní iṣẹ́ l'Amẹ́ríkà, oní driver là ń ṣe. Èèyàn bá máa ṣakólẹ̀ nílùú èbó, kì í ṣẹgbẹ́ level 14 officer lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni. Bàbá mi. Ó tọ́ ló pa.
Ó mà ṣe o.
Ẹ.
Bàbá Professor Banji Akíntóyè àtolóyè Sunday Ìgbòho Òòṣà, wọn ò mọ̀ wípé ẹni àdánù ní Dúpẹ́ Onídìrí kí ẹ tó gbà wọlé nígbà tí ọmọ Lúkà tó bá bẹ̀bẹ̀ lọ́dọ̀ Professor Banji Akíntóyè tó mú wá sí Kotonu.
Èmi gan mọ̀.
Àbọ̀mọ Lúkà kọ́ ló mú wọnú struggle ni?
Ta ló mọ̀ ọ́?
Kí ló wá dé?
Ẹni táyé ò yẹ, táyé ẹ̀ bàjẹ́.
Tẹ wá ya ó dùn á dé, tẹ mú gbogbo nǹkan, tẹ fọ́jú ẹ̀ pọ̀.
Ẹni tó ti parẹ́ máyé lára táwọn bàbá sọ dèèyàn.
Èmi ò bá rọ̀ yín, bá bẹ̀ yín. Ẹ máa ṣèjọba yín lọ. Ẹ yọ tí olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ àti bàbá Bánjí Akíntóyè kúrò. Ẹ má sì jẹ́ ń gbọ́ ọ̀rọ̀ bàbá mi Muyideen Àjàní Bello lẹ́nu yín mọ́, tẹ́ ẹ bá fẹ́ kàn bínú Ọlọ́run tọmọtọmọ. Àwa ò ní kéèyàn má sùn rárá o. Sáàmù ti gbé déta bàbá mi ni.
Ó bá lè sùn jálágan, kó sùn, kò kan yé. Wọ́n ṣàdúró ní ọwọ́ wọn.
Àrà tó bá wù ọ́ dá. Tó bá wù yín kẹ́ ẹ tàkòtò. Sáàmù ti kìràn mi. Ẹ̀yin ọmọ ìrankíran eléri burúkú gbogbo. Ẹ̀yin tá a bá tà káfíńrà tùpà.
Tó sọra wọn dàjí tán náà.
Tẹ́ ẹ wá sọ pé ẹ̀yin àjítanáwò. Ǹjẹ́ Dúpẹ́ Onídìrí wá lọ́pọlọ ni? Ta ló ní làákàyè tó lóye tọ́lọ́hún ń bá a sọ̀rọ̀ tòótọ́? Ntọ́gbẹ̀yìn Moshood Káṣímáwò Abíọ́lá ọ̀bá títí gbẹ̀yìn ẹ. Abíọ́lá ọ̀bá ti kọ̀bá ti jẹ́ni tí a mú bí adìẹ. Ọ̀lẹ́mi kíní kan ló kó sínú yín, kí ló dé? Tẹ́ ẹ̀ bọ́ ńgbà náà kí ìyá yín Dúpẹ́ Onídìrí ó mórílé gàngán, àbí òsí láyé ni? Ẹ̀yin ọmọ ìrankíran gbogbo. Tí n bá tó gbọ́rọ̀ olóyè Sunday Igboho lẹ́nu yín, gbọ́rọ̀ gbé yín. Mo sọ yìí, mo dúró ná. Torá sọ ju ọ̀rọ̀ ní díjà alẹ̀. Àmọ́ èyí tí mo ti sọ yìí, mo rò bó yẹ kó yé yín. Ẹ̀yin ọ̀dẹ̀ òkú.
Ó ṣeun bàbá mi, mi ò ní wáìtì, ikú ò ní gbọmọ lọ́wọ́ ẹ. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ẹ̀yin amukú mẹ́kọ̀ọ́ òmùgọ̀ ọ̀dẹ̀ tẹ́ ń sunkún orí burúkú kiri wípé ìyá yín òun lọ́lọ́run fi rán Ìgbòho ló ṣe olóṣèlú. Ìyá yín ṣòṣèlú o, ó ṣòṣèlú o, ṣùgbọ́n ló ń jẹ́ kó parẹ́ máyé lára. Ọlọ́run ti mọ orí èèyàn tó dáa wípé ẹranko ni láwùjọ ènìyàn ni ò ṣe jẹ́ kó rọ́wọ́ mú ló ṣe parẹ́ o. Gbogbo ẹ̀yin onítùkùtù, onísọkúsọ, gbogbo ẹ̀yin òmùgọ̀ gbogbo tẹ̀tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Ṣé yíyà tó ń sọ̀rọ̀ yìí, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ti bá tẹnu bọ̀rọ̀ ẹ̀, ó máa shock yín. Àtijọ́ tó ti dá yí ẹ̀, òfo ló máa ń mú níyẹn. Olórí tó ń sọ̀rọ̀ yẹn, òfo ló máa ń mú ní gbogbo ọjọ́ ayé ẹ̀. Òun lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé propaganda wípé Obama òun ló welcome Adélé l'Amẹ́ríkà. Tẹ bá gbọ́ bó ṣe sànjọ́ yẹn, òun ò mọ̀fọ́, Obama ló welcome Adélé àwọn l'Amẹ́ríkà. Ẹ̀rí páyé ẹ̀ bàjẹ́. Bóun ṣe wà, òun ti ra ticket, òun ti ń lọlé. Ace olórí, mo challenge ẹ, ó sọ bẹ́ẹ̀, àbó sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bọ́ta kó wá fi gbogbo ọmọ tọ́lọ̀ ń fún ẹ búra pé ò sọ bẹ́ẹ̀ pé ó ti ra ticket, òun lọlé. Adélé ti dé. Olórí burúkú ò kúrò lórí social media. Ṣe ibi táyé ẹ̀ tún wá bàjẹ́ dé, kò lè gbójú síta bí Lady K ṣe gbójú síta. Àdàmọ̀ bóyá dúdú ni, bóyá pupa ni, òkú ni, òkú nu ayé tí ń ṣiṣẹ́ bí láwùjọ ọmọ ènìyàn. Òun ló lórí burúkú olórí yẹn tẹ̀ ń wò yẹn. Ẹ̀yin yẹ́yìn bàbá mi, ò fẹ́ kí fídíò ìgúnjẹ bá mi pín wọ̀ gbòòrò ayé.
Dúpẹ́ Onítìrí kàákùlù fún yín, ayé yín ò ní ìtumọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tẹ̀lé, Ọlọ́wọ́n bá mi yọ yín nínú ìgbèkùn mi ìlépè tí mo fẹ́ ṣẹ́ fún yín, nítorí pé kí ni wọ́n sọ yín sínú ṣágo ni wọ́n dé yín pa. Ọlọ́wọ́n bá mi ṣí yín sílẹ̀. Àrà á sán, ìjì ajá ajá, àgádágodo tó fi sọ yín sínú ìgbèkùn, ẹ bá bọ́ lọ́wọ́ Dúpẹ́ Onítìrí. Àdúrà tí máa ṣe fún yín ni. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn product tá à ń tà, ẹ gbá mi láago. Ẹ̀yin tẹ́ fẹ́ràn ẹran ọdún, màálù, àgbò, òbúkọ, ògúfe, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ̀ ń wò lójú screen. Ẹ má bínú pé mo gbà yín lásìkò, òun ló jẹ́ kí n forward gbogbo fídíò, gbogbo atótónu ẹlẹ́jọ́ wẹ́wẹ́ orí burúkú yẹn fi lọ sọ program ìbá wọ 2 hours. So ẹ má bínú, mo fi ọ̀nà Olódùmarè bẹ̀yìn. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn jẹ̀díjẹ̀dí, diabetes, flat tummy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè mí lórí WhatsApp number mi. Ẹ̀yin tẹ́ fẹ́ ra aṣọ ọdún, ẹ pè mí. Ojú òní tì yín, ire o. Ẹ má gbàgbé subscribe o, kẹ́ follow page wa. Ó dàbọ̀.